Dédé àsìkò yìí láti ìkànnì Bàbá Gbàgede Ìmọ̀ TV lónìí tí ń ṣe ọjọ́ 27 oṣù kẹfà ọdún 2022. Ìròyìn àgbáyé là mú wá fún yín látẹnu èmi Sọ́ní Sodiq Abiodun. Ṣáájú ká tó ka ìròyìn ọ̀hún fún yín lẹ́kùnrẹ́rẹ́, ẹ gbọ́ àwọn kókó èyí tó sódò sínú rẹ̀. Ilé-ẹjọ́ ti sún ẹjọ́ ikú Timothy Adégòkè síwájú. Ààrẹ Buhari ṣe ìbúra fún adájọ́ àgbà tuntun. Àwọn agbébọn jí èèyàn mẹ́ta gbé ní ìpínlẹ̀ Ondo, béèrè fún 40 mílíọ̀nù náírà. Ní ìlú Zamfara, Ìràbọ̀ dá gómìnà lẹ́bi lórí kí àwọn ará ìlú máa gbé ohun ìjà. Ẹgbẹ́ òṣèlú APC ti ní àwọn kò kó owó kankan jọ láti san owó kọ́bẹ́. Ilé-ẹjọ́ ti fi arákùnrin kan sẹ́wọ̀n látàrí pé ó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdékùnrin kan. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún àwọn mẹ́rin látàrí olè jíjà àti ìpànìyàn ní ìlú Èkìtì. Àwọn ọdẹ gba àwọn méjì kan sílẹ̀ tí wọ́n sì pa àwọn ajínigbé méjì bákan náà ní ìlú Kogi. Ìròyìn ilẹ̀ òkèèrè: àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà kan ni wọ́n ti fojú ba ilé-ẹjọ́. Ìròyìn aré ìdárayá: ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons balẹ̀ sí Ballet fún aré bọ́ọ̀lù. Láti tẹ̀lé wa lórí YouTube, ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ́ ń gbádùn. Lórí ti Facebook bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀, ẹ like rẹ̀ bákan náà, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ọ̀sàlẹ̀, ẹ pín fáwọn ẹlòmíì láti máa gbádùn tẹ́ ń gbádùn. Lórí ti Instagram, ẹ má gbàgbé láti like rẹ̀, kẹ́ fèròǹgbà yín síbẹ̀, kẹ́ sì pín fáwọn ẹlòmíì. Ẹ má tún gbàgbé wípé lórí ẹ̀rọ amóhùnmáwòrán yín, nọ́mbà kan lọ ní wọ́ọ̀sà ìlú ní jẹ̀lẹ́ńkẹ́, ẹ kọ sílẹ̀, ẹ tẹ̀ sójú aago yín, kẹ́ sì pè ẹ̀rọ ìpolówó ọjà ọ̀gá lè máa já sí. Ìròyìn ọ̀hún rèé lẹ́kùnrẹ́rẹ́. Ilé ẹjọ́ ti sún ẹjọ́ ikú Timothy Adégòkè síwájú. Ilé ẹjọ́ gíga kan èyí tí ó fi ìdí kalẹ̀ sí ìlú Òṣogbo ní ìpínlẹ̀ Ọ̀ṣun lónìí ti sún ìgbẹ́jọ́ èyí tó ń lọ lọ́wọ́ lórí ikú tó pa Timothy Adégòkè. Ìròyìn fi hàn wípé àwọn agbẹjọ́rò Timothy Adégòkè ni wọ́n ti kọ ìwé kan ránṣẹ́ láti fi tún ẹjọ́ ọ̀hún yẹ̀wò. Wọ́n ní pé ẹjọ́ ọ̀hún òun ló ti ń fa lọ́gbọ́lọ́gbọ́ láti àtàárọ̀. Wọ́n ní pé ẹni tí ó jẹ́ Fatima Adésínà ni ó ṣojú Fẹ́mi Fálànà ní ilé ẹjọ́ lónìí. Amendment application kan èyí ni wọ́n fi ránṣẹ́ sí ilé ẹjọ́ ọ̀hún láti ṣe àmójútó àwọn nǹkan kan àti àtúnyẹ̀wò lórí ẹjọ́ náà, ṣùgbọ́n tí àwọn agbẹjọ́rò ti Adédoyin ń fagbájánú wípé àwọn ò gbà. Nínú ẹjọ́ ọ̀hún ni a ti gbọ́ wípé ẹni tó ń ṣe adájọ́, ìyẹn Ìyáàfin Adépèlé, fi sún ẹjọ́ ọ̀hún síwájú di ọjọ́ 14 oṣù keje ọdún tí a wà yìí. Tí ẹ bá gbàgbé, Adédoyin ni a gbọ́ wípé ó kọ ìwé ìpè kan sọ sí àwọn akọ̀ròyìn lára ní ilé ẹjọ́ nígbà tí ẹjọ́ ọ̀hún tó bẹ̀rẹ̀ láàárọ̀ yìí. Ààrẹ Buhari ṣe ìbúra fún adájọ́ àgbà tuntun fórílẹ̀-èdè Nàìjíríà lẹ́yìn kíkọ ìwé ipò fi sílẹ̀ tí adájọ́ àgbà, ìyẹn Tanko Mohammed, ṣe látàrí wípé ara rẹ̀ kò yá. Ààrẹ Mohammed tí ń ṣe ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, ìyẹn Muhammadu Buhari, ti yan adájọ́ Olúkáyọ̀dé Ariwoola gẹ́gẹ́ bí adájọ́ àgbà tuntun tí wọ́n sì ti ṣe ìbúra fún lónìí. Ariwoola ni wọ́n ṣe ìbúra fún ní Council Chambers ní Àbújá lónìí. Ariwoola ni a gbọ́ wípé ó jẹ́ ọmọ tí a bí ní ọjọ́ 22 oṣù kẹjọ ọdún 1958. A gbọ́ wípé adájọ́ ọ̀hún ni ó ti pẹ́ lẹ́nu iṣẹ́ ọ̀hún. Ariwoola ni ó tún jẹ́ adájọ́ ní kóòtù kòtẹ́milọ́rùn kan tẹ́lẹ̀ rí kó tó di pé wọ́n gbé lọ sí ilé ẹjọ́ èyí tó ga jùlọ. Tí ẹ bá gbàgbé, Tanko Mohammed, ìyẹn adájọ́ àgbà tẹ́lẹ̀ rí fórílẹ̀-èdè Nàìjíríà, òun ni ó kọ ìwé fi ipò sílẹ̀ látàrí wípé ara rẹ̀ kò yá. Àwọn agbébọn jí èèyàn mẹ́ta gbé ní ìpínlẹ̀ Ondo, béèrè fún 40 mílíọ̀nù náírà. Àwọn agbébọn ti jí àwọn ọmọ ìlú Ìkaram Àkókó ní ìpínlẹ̀ Ondo gbé, tí wọ́n sì béèrè fún 40 mílíọ̀nù náírà láti tú àwọn tí wọ́n jí gbé sílẹ̀. Àwọn mẹ́ta yìí ni a gbọ́ wípé wọ́n lọ sí ayẹyẹ kan láti ìlú Ondo lọ sí ìpínlẹ̀ Kogi. Ní báyìí, àwọn agbébọn ọ̀hún ti pe àwọn ẹbí ọ̀hún tí wọ́n sì ti ń béèrè fún owó gọbọi. Ẹni tí ń ṣe abẹnusọ fún àwọn ọlọ́pàá ní ìpínlẹ̀ Ondo, òun náà fi ìdí ọ̀rọ̀ múlẹ̀, tó sì ní wípé iléeṣẹ́ ọlọ́pàá ti ń ṣiṣẹ́ takuntakun lé lórí. Ní ìlú Zamfara, Ìràbọ̀ dá gómìnà lẹ́bi lórí kí àwọn ará ìlú máa gbé ohun ìjà olóró. Olórí ikọ̀ ọmọ ogun ní ilẹ̀ Nàìjíríà, ìyẹn Lucky Ìràbọ̀, ní ọjọ́ Ajé ti dá gómìnà Zamfara lẹ́bi, ìyẹn Bello Matawalle, lórí wípé bó ṣe sọ wípé kí àwọn ará ìlú máa gbé ohun ìjà olóró bíi ìbọn àtàwọn nǹkan míì láti máa fi gbara wọn sílẹ̀ lọ́wọ́ àwọn agbésùmọ̀mí. Ìràbọ̀ ọ̀hún ni ó pé ìpè tí gómìnà ọ̀hún pè ní kò bá òfin mu tí kò sì dáa rárá. Ó ní wípé iléeṣẹ́ ọmọ ogun àti àwọn ẹ̀ṣọ́ aláàbò nìkan ló ní àṣẹ láti gbé àwọn ohun ìjà bẹ́ẹ̀. Ìràbọ̀ tẹ̀síwájú wípé ẹni tó jẹ́ Attorney General lórílẹ̀‐èdè Nàìjíríà nìkan ló tún ní àṣẹ láti gbé irúfẹ́ òfin bẹ́ẹ̀ yẹ̀wò kí wọ́n tó sọ pé wọ́n lè ṣe ohun bẹ́ẹ̀. Ó tẹ̀síwájú wípé gómìnà ọ̀hún kò wá pa àṣẹ èyí tí ó dáa tó sì tẹ̀lé òfin rárá. Ẹgbẹ́ òṣèlú APC ti ní àwọn kò kó àwọn owó kankan jọ láti san owó kọ́bẹ́ fún ẹnikẹ́ni. Látàrí bí ẹgbẹ́ òṣèlú PDP ti ṣe fi ẹ̀sùn kan ẹgbẹ́ òṣèlú All Progressives Congress APC wípé níṣe ni wọ́n ń kó àwọn owó kan èyí tó tó ₦6.5 trillion jọ láti fi san owó kọ́bẹ́ fún ètò ìdìbò èyí tó ti wáyé àti èyí tó sì ń bọ̀. Ẹni tí ń ṣe akọ̀wé ìpolongo ẹgbẹ́ ọ̀hún, ìyẹn fún ti APC, ìyẹn Felix Morka, wípé ìwé ẹ̀rí èyí tí PDP fi hàn gbadagada síta wípé ńṣe ni àwọn kó owó kan tó tó owó pamọ́ láti fi ṣe sísan owó kọ́bẹ́, wípé irọ́ pátápátá gbogbo ni. Wọ́n ní pé irúfẹ́ àwọn ohun bẹ́ẹ̀ ni wípé ẹgbẹ́ PDP fẹ́ bà àwọn lórúkọ jẹ́. Ó tẹ̀síwájú wípé pẹ̀lú àwọn ohun gbogbo tí wọ́n fi kan ẹgbẹ́ ọ̀hún APC ní àfojúsùn fi hàn wípé kì í ṣe ohun tí ó ṣeé ṣe tàbí tó lẹ́sẹ̀ ńlẹ̀ rárá. Akọ̀wé ọ̀hún wá ń gba àwọn ọmọ Nàìjíríà lámọ̀ràn wípé kí wọ́n fetí kún sí ohunkóhun tí ẹgbẹ́ PDP bá ń sọ, nítorí pé wọ́n fẹ́ ba ẹgbẹ́ àwọn jẹ́ ni. Ilé-ẹjọ́ ti fi arákùnrin kan sẹ́wọ̀n ná látàrí pé ó ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdékùnrin kan. Ilé-ẹjọ́ májísíréètì kan ní ìlú kan, ìyẹn ní ìlú kan, ti fi arákùnrin kan, ìyẹn Abdullahi Idris, tí ọjọ́ orí rẹ̀ kò ju 30 lọ sí ẹ̀wọ̀n ná látàrí pé ó bá ọmọkùnrin kan ṣe ohun tí ẹnu kò gbọdọ̀ máa sọ. Idris ọ̀hún ni a gbọ́ wípé ó ń gbé ní agbègbè Sheka Baramba ní ìpínlẹ̀ Kano, tí ó sì tan ọmọdékùnrin ọ̀hún èyí tí ọjọ́ orí rẹ̀ ju 13 lọ sí inú yàrá tirẹ̀ tí ó sì ń bá ṣe yùnkẹ́yùnkẹ́. Adájọ́ májísíréètì Saad Datti ló ti ní kí àwọn ọlọ́pàá lọ tọ́jú Abdullahi ọ̀hún sínú ọgbà ẹ̀wọ̀n náà títí òun yóò fi mọ ohun tóun yóò ṣe sí i. Ó wáá sún ìgbẹ́jọ́ ọ̀hún sí ọjọ́ 2 oṣù kẹjọ ọdún tí a wà yìí. Ilé-ẹjọ́ ti dájọ́ ikú fún àwọn mẹ́rin kan látàrí olè jíjà àti ìpànìyàn. Ilé-ẹjọ́ gíga kan èyí tó wà ní ìpínlẹ̀ Èkìtì ti dá ẹjọ́ ikú fáwọn mẹ́rin kan látàrí pé wọ́n ń ja olè, bẹ́ẹ̀ wọ́n sì ń pa àwọn ènìyàn ní ìpakúpa. Ilé-ẹjọ́ ọ̀hún ni wọ́n ti rọ́wọ́ tó ní àwọn ọlọ́pàá ni wọ́n ti rọ́wọ́ tó Babangida Amadu, ìyẹn tó jẹ́ ọmọ ọdún 24, pẹ̀lú Olúwàfẹ́mi Ibrahim, èyí tí ó jẹ́ ọmọ 20, Pẹ̀lú Òjó Ayọ̀délé, èyí tó jẹ́ ọmọ ọdún 25, pẹ̀lú Òkúnnàtò Dàda tóun náà jẹ́ ọmọ 20. Àwọn wọ̀nyí ní ilé ẹjọ́ ọ̀hún ní pé kí wọ́n lọ yẹgi fún tó sì pa wọ́n látàrí wípé wọ́n ń ja olè, wọ́n sì ń pa àwọn ènìyàn. Ìròyìn wá fi ìdí ẹ̀ hàn wípé níṣe ni àwọn mẹ́rẹ̀ẹ̀rin ọ̀hún máa ń kó àwọn ohun ìjà olóró nígbàkigbà tí wọ́n bá fẹ́ ṣọṣẹ́. Àwọn ọdẹ gba àwọn kan sílẹ̀ lọ́wọ́ ajínigbé ní ìpínlẹ̀ Kogi. Àwọn ọdẹ ní ìjọba ìbílẹ̀ Òkèhì ní ìpínlẹ̀ Kogi ni wọ́n ti jà fitafita láti gba àwọn méjì kan lọ́wọ́ àwọn ajínigbé tí wọ́n jí wọn gbé ní ìlú ọ̀hún. A gbọ́ wípé àwọn ọdẹ ọ̀hún tún jà tí wọ́n sì yìnbọn lu àwọn ajínigbé ọ̀hún tí wọ́n sì pa méjì lára wọn. Ọ̀rọ̀ wọ̀nyí jáde láti ẹni tó jẹ́ agbẹnusọ fún ìjọba ìbílẹ̀ Ìhèyìn, ìyẹn Kings Habib. Ó pé àwọn ọmọdé ọ̀hún ni wọ́n ṣiṣẹ́ takuntakun. Bẹ́ẹ̀ sì rèé, ó ní wípé àwọn ọmọdé ọ̀hún wọ́n rí wípé wọ́n gba àwọn méjì sílẹ̀ lọ́wọ́ àwọn agbébọn náà. Ó tẹ̀síwájú wípé àwọn yóò máa ṣiṣẹ́ láti rí wípé níṣe ni àwọn fi ètò ààbò ṣáájú ohunkóhun. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì kan ló ti fi ojú ba ilé-ẹjọ́ látàrí wíwu ìwà jìbìtì. Ilé-ẹjọ́ tí ìyẹn ti ilẹ̀ òyìnbó tí èyí tó wà ní US ti mú àwọn ọmọ Nàìjíríà kan pé kó wá jẹ́ ẹjọ́ kan lórí wípé wọ́n hùwà ìwà jìbìtì lórí owó kan èyí tó tó owó tí wọ́n kó mì. A gbọ́ wípé àwọn méjì ọ̀hún ní orúkọ wọn jẹ́ Ugochukwu Egwamba àti Princewell Arinze Duru, tí ilé-ẹjọ́ ọ̀hún ti ní pé kó káwọ́ sẹ́yìn kó sì máa rojọ́ bòròbòrò. A gbọ́ wípé owó táwọn méjèèjì tí wọ́n kó tí wọ́n sì lu jìbìtì rẹ̀ ní owó tó tó ₦19 billion. A gbọ́ wípé ó ṣeéṣe kí àwọn méjèèjì ọ̀hún kí wọ́n lo ọjọ́ tó pọ̀ lẹ́wọ̀n, ìyẹn bí ọdún tó tó 22. Ìròyìn aré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons ti balẹ̀ sí Rabat fún aré bọ́ọ̀lù. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù ìyẹn Super Falcons lónìí ti balẹ̀ sí Rabat ní fún eré bọ́ọ̀lù èyí tó ń lọ lọ́wọ́. Ẹni tí ń ṣe Adémọ́lá Ọlájíre, ìyẹn agbẹnusọ fún àjọ NFF, ti sọ ọ̀rọ̀ yìí jáde nígbà tí ó ń bá àwọn akọ̀ròyìn sọ̀rọ̀. Ó ní pé ẹgbẹ́ agbábọ́ọ̀lù náà ti balẹ̀ sí ìlú Casablanca ní ọjọ́ Ajé. Ó tẹ̀síwájú wípé àwọn ti dé Morocco ní Rabat bákan náà. Ó ní pé ẹgbẹ́ ọ̀hún yóò máa gbá bọ́ọ̀lù pẹ̀lú ẹgbẹ́ South Africa tí wọ́n sì máa pàdé ní kòpẹ́kòpẹ́. Èyí ló pin ìròyìn àgbáyé fún ti dédé àsìkò yìí. Ẹ má gbàgbé láti tẹ̀lé wa lórí òpó YouTube wa. Ẹ tẹ Bàbá Gbàgede Ìmọ̀ TV, ẹ like rẹ̀, ẹ share rẹ̀, ẹ fèròǹgbà yín sọ́wọ́ ìsàlẹ̀. Lórí Facebook bákan náà, ẹ tẹ Gbàgede Ìmọ̀ with Aláwìyé Àdébáyọ̀. Lórí ti Instagram, ẹ tẹ gbàgede ìmọ̀_22. Ẹ má gbàgbé pé nọ́mbà kan lọ lọ́wọ́ ìsàlẹ̀ lóní jẹ̀lẹ́ńkẹ́. Ẹ gbìyànjú àti kọ sílẹ̀. Yàrá ìpolówó ọjà àgbọ̀nlẹ̀ máa já sí tẹ̀ bá pè. Kí a tó máa lọ, ẹ gbọ́ àwọn ìkókó ìròyìn èyí tá a ti kà fún yín lẹ́ẹ̀kan sí i. Ilé-ẹjọ́ ti sún ẹjọ́ Timothy Adégòkè síwájú. Ààrẹ Buhari ṣe ìbúra fún adájọ́ tuntun lórílẹ̀‐èdè Nàìjíríà. Àwọn agbébọn jí èèyàn mẹ́ta gbé ní ìpínlẹ̀ Ondo, béèrè fún 40 mílíọ̀nù náírà. Ní ìlú Zamfara, Ìràbọ̀ dá gómìnà lẹ́bi lórí kí àwọn ènìyàn máa gbé ohun ìjà olóró. Ẹgbẹ́ òṣèlú ti ní àwọn kò mọ ohun kankan lórí bí owó kọ́bẹ́ ṣe ń jáde. Ilé-ẹjọ́ ti fi arákùnrin kan sẹ́wọ̀n látàrí pé ó ń ṣe yùnkẹ́yùnkẹ́ pẹ̀lú ọmọdékùnrin kan. Àwọn ọdẹ gba àwọn méjì kan lọ́wọ́ àwọn ajínigbé ní ìpínlẹ̀ Kogi. Ìròyìn ilẹ̀ òkèèrè. Àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà méjì kan ti fojú ba ilé-ẹjọ́. Ìròyìn aré ìdárayá. Ẹgbẹ́ agbábọ́ọ̀lù Super Falcons ti balẹ̀ sí Ballet fún aré bọ́ọ̀lù. Kò ní jù báyìí lọ fún ti ìròyìn àgbáyé èyí tí a mú wá fún yín. Sọ́ní Sodiq Abiodun náà lórúkọ tèmi.
Dìgbà míì, ẹ jẹ́ á pàdé lóní ràbájì gan. Ire o.
Oh, na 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 na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI